Àsìkò tí a bá jíròrò, òjijì ẹni akúni. Àsìkò tí a bá wò lẹ́ o, a lè rí ń tó. Kò sí ń tó pamọ́ tọ́jú Ọlọ́run ò lè tó. Fẹ̀sọ̀ pẹ̀lẹ́ máa ṣàyè òun ayé abáyé lọ. Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ tó pamọ́. Ẹlẹ́dùn ọlọ́mọnú àtọkàn kọ́. Ohun àbàbò níṣe ọ̀rọ̀ ìtàn ni ó dà. Èrò tí ń ro jẹ́jẹ́ kedere la rí. Ah, kedere, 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 kedere. Ọ̀tá fàsókè yìí dọ́bọ̀rí. Kedere, bó ṣe burúkú ló yàn án. Kedere, Ọlọ́run lọ́mọ tí ẹnìkan ò mọ̀ tó pamọ́. Filẹ̀, Ẹlẹ́dùn ọlọ́mọnú àtọkàn kọ́. Ohun àbàbò níṣe ọ̀rọ̀ ìtàn ni ó dà. Èrò tí ń ro jẹ́jẹ́ kedere la rí. Kedere, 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 kedere.
Competition is about to start now. I welcome all the parents and teachers. You are all welcome.
Kedere, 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 kedere. Ìwà rere lè ṣàmọ́lùwà. Ká ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ máa lọ tẹ́. Kedere lọ́rí.
When you get to that place, make sure you run very fast. At least you must give this gap. Eh? You run, you open your mouth and breathe be coming out of your mouth. Eh? Run very well. Please, eh? I trust you.
Afternoon. We all know that Olurede is the hope of our class. Allow him to win the race for us, please.
But I'm prepared, ma.
Kunle, Kunle, Kunle. I know you are prepared, but please, you and I know that Olu is very good. We all know that Olu is a better runner. Eh? Please, please. Though you are good, nobody is disputing that. But allow Olu to run this race.
Yes.
At least if Olu wins, we all win. Please, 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 my boy, please, please.
Please.
Okay.
Please, let him use your trainers and your shirt, please.
Don't worry, don't worry. Give him, give him, give him, give him. Don't worry. That's my boy.
Thank you very much. We know you will not disappoint us. We trust you.
Come on, help me.
And right now, I have the list of the contestants here with me. Kunle Owonifari, Olu Irede representing Primary 5C, Kunle Adebomi representing Primary 5D. Yes, the competition is about to start now. On your tracks, set, go! Oh, what a contest! That's good, that's good.
When you see him, you will love to work with him.
Oh,
He will soon be here.
Ẹ ṣé.
You're welcome. How? Here comes Mr. Kunle. Have your seat. Have your seat. Mr. Kunle, ṣé rántí pé mo sọ fún yín pé a máa need man kan tó máa bá a mójútó iléeṣẹ́ wa in the southern parts of the country?
Yes, ma'am.
And here is the man, Mr. Olu Irede. Mr. Olu Irede, here is Mr. Kunle Adebomi.
Wow! Good see you.
What does that mean?
Good to see you.
What is
Good to see you too.
You know yourself before?
Ah, very well, ma.
That's lovely. Wow. That's lovely.
Mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ wípé ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún.
Oh, wow.
Telling you.
You see, òótọ́ ni. But I think our case is just one of those few rare cases.
Yeah.
Because we grew up together, and here we are today again. So, ogún ọmọdé máa ń ṣeré fógún ọdún gbà mí.
You know, that's true.
Just like Jacob.
Yeah, Jacob. O'Shea Baddest.
What do you mean, Baba?
Oh, what?
You know, so ó máa funny. Àìmọye ìgbà mo ti gbórúkọ ẹ, like, ah, okay, there's one bad guy somewhere and all that, but kò
click. Same with me.
You know, okay, the same guy, no. But sitting here today, like, oh, okay, now I understand.
You know.
But like, primary school, gangan ló ní kíní ẹ̀ lórí.
You know, that's just the spirit. Máa wò pé, ah, wọ́n máa pariwo orúkọ ẹ̀ káàkiri. Wọ́n á ní, ah, ta lẹ́ni yìí? Àṣé ẹja tó wà nínú ibú gan kò tápá.
Ọlọ́run,
You know, here we are. Anyways, this is a toast, you know, to our Reunion, to more success.
To more success. To ogún ọmọdé
tó ń ṣeré fógún ọdún. That's true.
Ẹ̀wọ̀n tí a ní kò lè pàgọ́ tó ń ṣe bẹ́ẹ̀ tó ń kọ́lé alárinrin, àbí kì í ṣe ẹni tí ò rówó school san, ẹni tí mò ń bó bàtà sí lẹ́sẹ̀, bọ́ṣọ sí lọ́rùn.
Hey, bro.
Brotherly. Bro.
And I'm sorry for keeping you waiting.
Oh, yeah.
And yeah, meet my wife.
Yeah.
Wow. Nice to meet you.
Nice to meet you.
Nice to meet you too.
And wifey, Kunle nìyẹn.
Oh.
In fact, we've been friends since we were small, like primary school and all that.
Wow, really?
Yeah.
That's unbelievable. Yeah. Nice to meet you.
Wow, you got a very beautiful
Oh, thank you. You can say that again. So, kí ni ká fi ṣe lálejò jíjẹ mímu?
Anything, anything at all.
Like, just name it.
Oh, mo bá ṣe máa ń ṣe anything at all.
Okay. No problem. Just give me one second.
Ìyàwó mi, àfọ̀njẹ pa ẹ̀. Ṣé àti gẹ̀ẹ́tì yóò?
At all, ìgboro yẹn tẹ́lẹ̀ náà.
Kékeré tara forí pamọ́ sí tara má lè yí tiwa rẹ̀.
Àyè yóò kéré o.
Ah, wow.
Ẹ rọra mọ́mì.
Ah, mọ́mì.
Mọ́mì, ẹ rọra wà.
Báwo ni ọkọ mi?
Adúpẹ́ wà.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni ma.
Ojú ẹ rèé.
Yes, ma.
Ẹ rántí ẹ.
Ọ̀ọ̀, kí n díjú mi báyìí, àdákúnlé mọ́. Mo mọ̀ ọ́ dáadáa. Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ma.
Ṣọwọ́ yá.
A dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun. Kò change rárá.
At all, mo lẹ́nu yẹn o.
Ilé ọkọ mi.
Yeah.
Inú mi dùn o nígbà tí ìkejì ẹ sọ pé ẹ tún ti Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Bá a tún ṣe kóra wa nìyẹn.
Ṣọwọ́ ń yá.
A dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Kí wàá ní nǹkan àlejò báyìí?
Ah, gbogbo nǹkan tó bá ti wà ní.
Ẹ ó dà, ó dà. Jẹ́ kí n bá wọn dá sí. Ẹ bá wọn dá sí.
Kò sí ohun tó pa mọ́. Tọ́jú Ọlọ́run ò lè tó. Fẹ̀sọ̀ pẹ̀lẹ́ máa ṣàyè. Ohun ayé abáyé lọ.
Ìyàwó tí mo fẹ́ fẹ́. Ó máa mo tún pàdé lọ́dọ̀ bọ̀bọ́ ìkẹ́. Ìdúró, ṣó bí ṣó ni mẹ́ja ni? Ṣọ́rọ̀ bọ̀bọ́ yìí sí mi ni àbí àbó ṣe jẹ́ mi nìkan? Ó dáhùn. Ó dáhùn. N bá débí, wà lé mi, n bá débí, wà lé mi. Títí dọ́dọ̀ ẹni tí mo fẹ́ fẹ́, ó tún lé mi. Ok. Kò sí wàhálà.
I hope all is in order.
No problem, sir. You're safe, sir.
I trust you. I'll call you shortly.
All right, sir.
Chief Agboola, ẹ káàbọ̀. Àti jẹta ni mo ti wà nínú ilé ẹ níhìn tí mo ti ń retí ẹ. Mo ti jẹ, mo ti mu, ọkàn mi dẹ̀ balẹ̀. Now kí n jíṣẹ́ tí wọ́n rán mi lókù.
By the way, who are you? Then báwo lẹ ṣe débi báyìí?
Now, answer to your first question. Èmi ni wọ́n ń pè ní Django.
What? Django?
Django, the most dreadful killer, the most dreadful assassin in the whole universe. Answer to your second question. I am here to terminate your appointment on earth.
What? Ah, please, ẹ jọ̀ọ́. Please. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ kí lẹ ṣẹ̀ mi? Ta ni mo ṣẹ̀?
Ẹni tó ṣẹ̀, ó ṣẹ̀ mí. Ẹni tó gbéṣẹ́ rán mi gangan ló ṣẹ̀. Màá dẹ̀ jẹ́ iṣẹ́ tí wọ́n rán mi. Can you see? Gbogbo àwọn securities tẹ̀yìn olówó tẹ̀ fi máa ń ṣẹ̀ṣọ́ ara, ṣe bó kó wọn sílé? Mélòó nínú wọn ló mọ̀gbà tí mo wọlé torí àìráfẹ́fẹ́ mú?
Ẹ wò kẹ́lẹ́, mo lówó gan o. I have money. Name your price, any amount of money you want, I'll give to you. Eh? You just name it. Ẹ ṣáà ti máa pa mí, ẹ jọ̀ọ́. Mi ò ṣe tó ti fẹ́ kú. Ẹ jọ̀ọ́, please.
Chief Agboola, ojú ló máa ń rojú ṣáàánú. Jẹ́ ká lọ sọ̀rọ̀.
Ah, mo dẹ̀ máa jọ yín lójú. Oh, thank you so much. Ah, ẹ já lọ.
Mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé ọ̀sán yìí. Yorùbá ní yiniyini kẹ́ni ó lè ṣèmíì. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ oṣù tá a ní kó ràn tó wá ro àrùn mọ́jú. Bẹ́ẹ̀ sì ni ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tí a finú tán tí ò dání. Kú iṣẹ́ ni mo rí iṣẹ́ yá o. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé a ní àwọn àlàkalẹ̀ kọ̀ọ̀kan ní ilé iṣẹ́ wa yìí fún ẹ̀ka tí ó bá pegedé jùlọ, to be giving them the 10% of the profit they make in a year. Inú mi sì dùn láti sọ fún yín wípé department Mr. Olúìrédé, àwọn ni ó tún pegedé jùlọ lọ́dún yìí o. Ní báyìí, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní iye ọmọ ènìyàn. The organization has deemed it fit to give Mr. Oluirede and his team the sum of 2 million naira. Eléyìí á jẹ́ àjẹmọ́nú tiwọn náà lọ́dún. So this is for you.
Thank you. Thank you. On behalf of myself and my team, we are saying a big thank you and thank you to the management. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a tún fi dá yín lójú pé a tún túbọ̀ máa tẹra mọ́ iṣẹ́ láti ṣe jù báyìí lọ. And you see, to the other team, thank you so much for pushing us this far. God bless us all. Thank you. Thank you so much. Huh? Woo! Ah.
Mr. Olu, In fact, congratulations.
yeah. Oh, wow.
In fact, I'm happy. Ayọ̀ mi pọ̀ sí.
You see, when you say congratulations, èmi kọ́ ló yẹ kí n máa congratulate. Ara wa ló yẹ ká máa kí pé a kú oríire. And you see, this is a teamwork.
Of course.
And kò ń ṣe ẹnìkan ló ní glory yẹn o. Each and every one of us la ní glory yẹn. And nǹkan kan wà tí mo fẹ́ point out.
Okay.
Please. Ṣé ẹ owó tán fún wa? Ẹ má jẹ́ ká lè gbàgbé pé wà wó fàlífà o. No. You see, it's owó tó jẹ́ pé ó yẹ kí a make sure pé a ná sí the right place.
And because owó tí company bá fún yàn tí wọ́n bá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ kò ń ṣàwù, kò ń ṣe fà, wọ́n ń fún ẹ ní ọjọ́ ọ̀la ẹ lẹ̀ ni. Ẹ jẹ́ ká make sure pé owó yẹn á lò ó sọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Spend wisely. Well, I don't expect you guys to spend your money anyhow. You know, invest your money somewhere else. Because ọjọ́ kan ń bọ̀ tèmi àti yín ò ní sí ní company mọ́. Ìyẹn la máa fall back to. And mind you, ṣe mọ̀ pé private company níbí.
Of course, of course,
At any time, at any moment, they can sack, they can fire, and they can hire. So let's think ahead. Kó tó pé yá ẹ máa lọ káàkiri ṣe kí ni ká prepare ara wa. Kò sí pension bí kankan fún anybody o.
Thank you for that.
Do you understand?
Thank you. Thank you. Thank you for that advice.
That's just it.
Thank you.
So.
Òkè òkè lẹ́yẹ ń fọhùn, òkè òkè la máa máa lọ.
Àmín, àmín, àmín.
Ṣùgbọ́n èmi ìbámu wá lábàá pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa organize seminar.
Ah, that's true. You see, company can work on it. I'll arrange a retreat for the staffs and all that. So I think it's in a business school somewhere. So kálukú wa máa tún a tún help orientation wa, aside the fact pé máa help wa bí thinking wa tàbá dé outside the world. Do you understand? A tún jẹ́ kí ìrònú wa tún yàtọ̀. Do you understand? Gbogbo àwọn nǹkan yẹn náà ẹ wá gbọ́, bóyá company arrange ẹ̀ àbí wọn arrange ẹ̀, àwa fún ara wa ká develop ara wa.
You got it.
So that ends it. Let's go back to office.
Anyway,
back to work. All right. Ah.
I'm disturbed. I'm worried. Etí mi ti kún now. Ah ah. Ẹ wo, crime rate tó wà níta, especially in the division wa, is too high. You guys are trained detectives. You are professionals. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jáde lọ síbẹ̀ yẹn, ẹ lọ sí town, ẹ lọ síta, ẹ lọ sáàrin wọn gbọgbọ. Wọn kì í ṣe ghost o. Àwọn criminals tá à ń sọ̀rọ̀ yìí, wọn kì í ṣe ghost. Ẹ lọ fish wọn out. Fish them out for me to make this command and this division proud. I know you guys can do it. Please inform the other team. Inform them. Embarrassment ti pọ̀ jù. Ah ah. Ah, kò mà nítorí tèmi bàjẹ́ o, ẹ jọ̀ọ́ o. Ó yá, ó yá, ó yá, ó yá, yá.
Yes, ma'am. I will do as you directed, ma. And as the team leader and a trained undercover agent, I will meet my team and I will make sure that we will bring the culprit to book, ma, as all hands will be on deck.
You are in charge.
Thank you, ma.
Take charge.
All right, ma.
Thank you.
Let's go.
Mr. Kunle.
Yes, ma'am.
Mo fẹ́ kí ìwọ àti Mr. Olú kẹ́ ẹ jọ súnmọ́ra yín dáadáa. Mo mọ̀ pé ẹ ti mọ́ra yín tẹ́lẹ̀, but mo fẹ́ kí relationship yín sìn kó tún wà cordial more than before.
A súnmọ́ra dáadáa, èmi àti ẹ, we are so still very close. A jọ ń ṣe.
Nǹkan tí mò ń try àti sọ ni pé mo fẹ́ kí ìwọ àti ẹ̀ kẹ́ jọ máa ṣe wọléwọ̀de. Ṣó mọ̀ lórí company wa ẹ̀, àwọn strategy kọ̀ọ̀kan wà lọ́wọ́ ẹ̀ tí òye iṣẹ́ yìí ó yé gan. Mi sọ pé òye iṣẹ́ yìí ò yé wọ náà o. I don't mean that. Ẹhẹ́n. So àwọn nǹkan kan wà lọ́wọ́ ẹ̀. Ṣó mọ̀, ó pẹ́ fún wa kó tó di pé I get to the southern parts of the country. And by the time tí ó débẹ̀ báyìí, wow, wá wo àwọn markets wa, báwọn èèyàn ṣe ń rà á, bọ́n ṣe ń call for more. Ah, ah, mo ṣe ní maybe I should invite you to, ó ṣàyẹ ṣá.
Pé kí n lọ kọ́ àwọn, kí n lọ kọ́ nǹkan, kí n lọ kọ́ àwọn bóun ṣe ń ṣe lọ́wọ́ ẹ̀.
Ah no, àbá mo ṣe máa ní kó lọ kọ́ àwọn kan lọ́wọ́ ẹ̀. Mo kàn fẹ́ kó máa understudy ẹ̀, ṣó mọ̀.
Òun náà ni pé understudy, study, èèyàn kọ́ nǹkan lọ́wọ́ èèyàn náà ni. Mo understand.
Tí wọn náà bá notice, àwọn market wa ń sìn, ajé kan bugbájẹ ni. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Mo ti understand yìí mà ṣe rí ibi tí ẹ sọ dé gan, ó yé mi débẹ̀. So màá make sure pé mi àti ẹ ní a ní very close bẹ́ẹ̀ ṣe sọ.
Okay.
Kí n kọ́ ni.
Thank you, my dear.
Ẹ ṣé.
Oshe, have a nice day.
Yes.
Oshe, thank you.
Ẹ ṣé.
Bàtà ẹsẹ̀ àtàṣọ ọrùn ẹ lọ́wọ́ rí gbà fún Olú pé kó fi sáré. Ah! Ìwọ ò mọ̀ pé ẹni tó bá ti gbaṣọ lọ́rùn ẹ̀, tó ń gba bàtà lẹ́sẹ̀, bí ìgbà tó bá gbògo ayé ẹ̀ ni ìwọ ọmọ yìí.
Better be.
Sorry.
Are you crazy? Are you out of your mind? Ṣé o wà okay? Ṣé o rí mo mọ̀? Ṣé o ń gbọ́ mi? Mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mọ̀ ẹ́. I know you can never change. I know you. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò níbi kankan tó wà important tí mo ń lọ. Because mo ti sense rubbish yìí ni. Let me just keep quiet. Hello? If you do that again, I'll give you a dirty slap and I mean it.
Mo lérò wípé gbogbo yín lẹ rí memo tí mo send sí mail yín. Aha. Ah, ìdí rèé tí àpérò yìí fi wáyé o. Gbogbo wa ló mọ̀ ń sìn pé àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan ti dìde tó jẹ́ pé nǹkan tá à ń ṣe níbí gan-an làwọn náà ń ṣe. Ojú sì lalákàn fi ń ṣọ́rí o. A ní láti kíyèsára kó má di pé ògo iléeṣẹ́ yìí àti pé bí owó ṣe ń wọlé ó padà di nǹkan tó ń lọ sẹ́yìn tó ń mẹ́hẹ bákan. Ẹ̀yin náà sì mọ̀ bí economy ṣe rí lọ́wọ́ ń sìn nílùú wa yìí pé nǹkan ò fi bẹ́ẹ̀ jọra wọn. Tó bá sì ní nǹkan tí ẹ fẹ́ sọ sí, ẹ jẹ́ ká jọ sọ báyìí sìn kí gbogbo wa jọ ṣe àpérò lórí ẹ̀.
Thank you, ma. With all due respect, ma. Èmi ò bá sọ pé we are not supposed to be looking at the problem. Torí tá bá keep pondering on the problem, then we won't move forward. Since the situation ti rí bí ó ṣe rí, and then our other companies ti ń dìde with the same product that we have. So èmi ò bá suggest bóyá ká get loan from a bank to produce more of our own product. Tí product ti tiwa tó bá pọ̀ ju ti àwọn counterpart wa lọ lọ́jà, definitely people will look for us. Then, màá tún suggest pé bóyá ká ní other branches in other places. You know, tí branches wa bá wà in virtually every state, ẹ sọ fún mi, báwo làwọn èèyàn ò ṣe ní patronize product wa? Báwo la ṣe máa wear out of the market when they keep seeing us, when they want to see us and seeing our product?
Okay, any other person?
Thank you, ma. My suggestion is this, ma. Mo rò pé bóyá ká rán àwọn èèyàn lọ síléèwé láti lọ kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́. Wọ́n ráyè wá ran iléeṣẹ́ wa yìí lọ́wọ́. I think that will help us, ma.
It's all right. Can we have more suggestions?
Ma. Ah, well, ṣe rí nǹkan tí àwọn tí wọ́n ti sọ̀rọ̀ earlier tí wọ́n sọ, ó dáa gan. Ṣùgbọ́n I think it's just like trying to do the right thing at the wrong time. Because tá bá wo àsìkò tá a wà yìí, a rí pé economy ìlú yìí ò fararọ débẹ̀ débi tí a máa ní à ń pump out owó síta. Àmọ́ ẹ jẹ́ ká wò like this. If we keep spending more, ó máa push wa láti jẹ́ pé a máa tún fi owó lé ọjà wa. And in a very competitive market like this, we need to just cut down our cost of production.
So that a lè ní more profit. In fact, tó bá possible, iye tá à ń ta ọjà wa, ká bring it down. That will attract more customers. Ẹ wo máa ṣe rí, kò ṣe pé àwọn customers need wa o. No! Àwa la need wọn. Àwa la ní láti ti ọjà wa sí wọn, ká convince wọn. Ok, nǹkan tá à ń tà rèé, ká convince wọn láti lè máa patronize àwa against other competitors. Ma, ṣe rí, tá bá ní ká lọ máa dá company sílẹ̀ káàkiri here and there, nǹkan kan, a máa tún máa ná wa lówó ni. Yes, èyí tá a dá sílẹ̀ gan, a ò tí ì maximize ẹ̀. Let's now look inward. Now, if you look at àwọn departments wa, a máa rí i pé a ti duplicate responsibilities jù. Ibòmíì wà tó jẹ́ pé iṣẹ́ tó yẹ kéèyàn márùn ṣe, tẹ́ bá wọnú ọ́fíìsì bẹ́ẹ̀, ẹ báyàn méjì, ẹ báyàn 12, ẹ báyàn 20, 30 doing nothing. Tẹ́ bá tún gbéṣẹ́ fún wọn, wọ́n máa ti yẹn, wọ́n máa ti síra wọn, wọ́n máa ti síra wọn torí pé wọ́n ti pọ̀ jù bẹ́ẹ̀ ni. Ma, tá a bá lè reduce staff strength wa, that will make us to cut down more cost. Eventually, àwọn tó bá kù, wọ́n wà active. In fact, mo tiẹ̀ ní pé màá sọ fún tẹ́lẹ̀ ni, because I actually mo make àwọn findings lórí àwọn department kan, mo rí pé àwọn tó wà ńbẹ̀ ti pọ̀ jù mà. In fact, tá a bá tún wọ credentials wọn, ẹlòmíì ò tiẹ̀ kú ojú òṣùwọ̀n débi tó máa ṣiṣẹ́ nínú company tàwa yìí. We need to do verification of credentials. In fact, mo ráwọn tó jẹ́ pé primary school certificate of gbogbo iṣẹ́ yìí. Bóyá tó di pé wọ́n mọ̀yàn kan tó mọ̀yàn kan tó mọ̀yàn kan tó mú wọn débi ni. Àwọn kan wà, in fact, I have some names here tó jẹ́ pé SSCE náà fi wọ́n bí. In fact, salary tó ń gbà ó ju ti bank manager mi lọ, which is not supposed to be so. People like that, we can retrain them, send them out, let them go back to school and come back to be productive with this company. In fact, I have some list here, if you mind, ma. People like Oshibata Bankole, Abiodun Andrew, Kikelomo Alabi, and so on. In fact, I can actually give you the list about mind, ma. Ó nìyẹn, mo actually, because all these things are things tó ń fà á lọ́wọ́ sẹ́yìn, tó jẹ́ kí iye tá a fi ń ta ọjà wa kó jẹ́ kó máa pọ̀ tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ma, one more thing, ma. Ṣe rí, àwọn nǹkan kan wà tá a tún ṣe tí èmi fi pé wa ò tí ì tó láti máa ṣe. À ń fún àwọn staffs kọ̀ọ̀kan ní official cars. No ma, kò sí tó ní káwọn staffs máa wọ̀ dánfó débi ọ́fíìsì. Ma, tá a bá fún wọn ní transport allowance, ó máa cover up. See, like earlier on, I.
It's all right, it's all right. That's all right.
Thank you, ma.
That's all right. You are welcome. I really want to appreciate every one of you for your comments and your suggestions. We will look into it, and I pray the outcome will favor every one of us.
Amen.
Mo ń gbá láàyè ẹ̀.
Àlàyé ṣe rí, èèyàn kan wà tí mo fẹ́ kẹ́ bá mi waste. Ọ̀rẹ́ mi ló ní iṣẹ́ yẹn, mo dẹ̀ ti ròyìn fún gan. Ṣùgbọ́n bó ṣe wà báyìí, àìtí lówó ta fẹ́ fún yín.
Kò tí ì sówó ńlẹ̀, kí ló dé?
Àlàyé tó ṣe fún mi ni pé kò tí ì sówó ńlẹ̀, òun ò tí ì gbowó oṣù ní, tó bá ti gbowó oṣù ní ìparí oṣù yìí, màá wá kówó fún yín.
But báwo ló ṣe ń ṣe yán bí ọkà báyìí? Ló ń ká lòlò bẹ́ẹ̀ ni pé òun mọ ohun tó ń sọ. O ò tiẹ̀ mọ̀, o ò mọ̀, o ò mọ̀ pé ìdọ̀bálẹ̀ ò ra kẹ̀kẹ́, ẹkún sísun kéèyàn mọ sunkún kò sanwó orí. Ẹ mọ̀ pé owó lèmi ná ni.
Django, mi ìṣẹ̀ ń gbéṣẹ́ wá fún yín náà. Mi ìṣẹ̀ ń gbéṣẹ́ wá. Ìparí oṣù yìí là ń sọ̀rọ̀ nípa ẹ̀, máa gbówó yín fún yín.
Ṣe sùúrù jàre. Ṣé tí máa jíṣẹ́ yín tán tí mo ti waste life ẹ̀, tẹ́yìn ò bá wá sanwó, ṣé máa wá lọ padà jí ẹnìyẹn ni? Yes.
Jasper.
Ah, Jasper.
Bàbá àgbàlagbà.
Ọmọ fúnra ẹ̀.
Ee, bàbá àgbàlagbà.
Lẹ́lẹ́lẹ́.
Irúnmọlẹ̀ tí ń jẹ fried rice. Ẹ ìkàbùdù fún owó kòkòrò. Ọlọ bàbá mi ṣé wà lẹ̀ nìkan sáré pa anybody.
Ọjọ́ gbogbo tẹrù tẹrù. Ọjọ́ gbogbo tẹrù tẹrù.
Ah, bàbá mi, n tí mo rí ọkàn dùn ìpẹ́ rí ni ọlọ́.
Kí ni ẹ?
Ah, ọmọ yín náà ni ẹja ńlá gold aláyé wúrà.
Gold ń ṣàlejò, jẹ́ kó wọlé kanlẹ̀.
Ẹ ace ace wo wo bí ó yá ìta.
Ìta fọ́gò ládùúgbò wo? Ẹ bá kú ni. Àwọn ìjà ìyá ilé kírẹ́sì. Bàbá de go ibo. Ẹ bá kú. Ibo. Wọ́n ìta bọ̀. Ẹ bá kú ládùúgbò wo? Ibo. Ọ̀yá.
Lójú Ọlọ́run ò lè tó. Fẹ̀sọ̀ pẹ̀lẹ́ máa ṣàyè. Òun ayé abáyé lọ. Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ tó pamọ́. Ẹlẹ́dùn ọlọ́mọnú ọ̀tọ̀ kọ̀ọ̀kan. Ohun àbàbò níṣe ọ̀rọ̀ ìtàn ni ó dà. Èrò tí ń ro jẹ́jẹ́.
Grandma, ẹ lè ṣọ́ pé tí bá bí bẹ̀rẹ̀, ẹ máa gbé àwọn mẹ́rẹ̀ẹ̀rin papọ̀.
Kedere lárí.
Ó dáa, kí ni mò ń ṣe? Ṣé bẹ́ẹ̀ kàn ń bọ̀ mí nínú ilé náà ni mo kàn ń sùn, mò ń jí, mò ń jẹun.
Grandma, grandma.
Ìwọ bí mẹ́rin fún mi wò.
Kí n bí mẹ́rin.
Bí fún mi.
Tí má sì lè bí mẹ́rin báyìí, mo bí kankan mọ́ nìyẹn.
Ẹ mẹ́rin náà tó, ó tó, ọdún àbá mi wò wọn.
Ẹ wo grandma, èmi ò lè bí mẹ́rin.
Káàbọ̀.
Mo lè fi fóònù yín sí, mo ti ń pè yín.
Kí ló ṣe yín?
Kò sí, mummy, mo fẹ́ rí yín.
Kí ló ṣe ẹ́?
Kò sí, màmí. Mummy, nǹkan ti ṣe wá.
Kí ló ṣe?
Mummy, nǹkan ti ṣe wá.
Kí ló ṣẹlẹ̀?
Mummy, nǹkan ti ṣe wá.
Kí ló ṣe?
Ah, ọ̀fọ̀ ti ṣe wá, mummy.
Ọ̀fọ̀ báwo?
Àwọn àyà assassin, wọ́n ti attack bọ̀dá mi, wọ́n ti pa wọ́n. Mummy.
Ikú! Yéè! Mo dáràn! Mo ti dáràn! Mo dáràn! Grandma, ta ló kú? Kò sí. Ẹ sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀.
No, ó wà, mo gbọ́ ikú, mo gbọ́ ikú. Grandma, mo gbọ́ ikú.
Olú o! Olú! Olú! Bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Gbé, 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 gbé. Má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o, má dá wọn lálẹ́ o, ṣàánú mi o.
Madam, these are the items recovered at the crime scene, otherwise known as exhibit.
Good.
Àwọn casualties tí a bá ń bẹ̀, a ti kó wọn lọ sí hospital ma.
Okay.
Yes, ma'am.
Good.
Thank you, ma.
Any strong information so far? Any clue?
Yes, ma. These two phones are unlocked, but eléyìí wà locked. And a ti fún àwọn professionals kó bá wa unlock ẹ̀, so a lè retrieve àwọn informations tó bá wà lórí ẹ̀ tó lè wà useful fáwa.
There is no time to waste at all. You have to act now.
Yes, ma'am.
So please go to their homes, go to their families, ẹ lọ bá àwọn ọ̀rẹ́ wọn, ẹ lọ ṣe further investigation, thorough one now, please.
All right, ma. Permission to fall out, ma.
All right.
Madam, ẹ pẹ̀lẹ́ mà.
Ọkọ mi.
Ọkọ yín wà òkè, kò sí nǹkan tó ṣe é.
Ẹ jọ̀ọ́, sọ fún mi bó lọkọ mi wà, ọkọ mi dà, ọkọ mi dà?
Ọkọ yín wà òkè, tí n bá ti kúrò bí ọ̀dọ̀ wọn ni mò ń lọ. Ọkọ yín wà òkè, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ṣe wọ́n.
Tí kò bá ṣe, ẹ sọ fún mi, ẹ sọ kí ló ṣọkọ mi?
Kò sí nǹkan tó ṣe wọ́n, Wọ́n wà òkè.
Ẹ̀yìn mi, ẹ̀yìn mi, ó mú mi mẹ́sẹ̀, ó ti mú mi lẹ́yìn, ó ti mú mi lẹ́yìn, ó ti mú mi lẹ́yìn, ó mú mi lẹ́yìn, ó mú mi lẹ́yìn. Yé! Ó ti mú ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ẹ lọ pìpì ẹ lè bọ́ lọ.
Ẹ̀yìn mi, inú mi, yé, inú mi, ó mú mi lẹ́sẹ̀, ó mú mi lẹ́sẹ̀, ó mú mi lẹ́sẹ̀.
Ah! Ah! Kò ṣe dáadáa o. Ní tó ṣe léyìí ò ṣe dáadáa o. Pẹ̀lú ìrédé. Such a gentleman with a kind heart. No, kí ló dé? Ta ló lè ṣe irú nǹkan bẹ́ẹ̀? Such a gentleman with a kind heart.
Àbí ṣé kò ṣe pé lára àwọn counterpart ẹ̀ lọ́wọ́ pé ó ti ń ṣe kíní jù wọ́n lọ tó dẹ̀ padà nù? Ẹ madam. Oh! Ìlú Ìrédé. Ah, this is so sad for the company. It is sad for me too as a friend. This is. Oh.
Ta ló tẹ̀lé madam tó àwọn ọtẹ yẹn wá?
Dókítà, èmi ni. Ẹ jọ̀ọ́, báwo ni condition wọn?
Ẹ wò, ẹ fara yín balẹ̀, ṣe ti gbọ́. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé you have to gather yourself together at this junction. Ṣe understand? Ọlọ́run á gbàkóso. Ẹ màmá ń kọ́?
Wọ́n sáré lọ lé wọn lọ mú nǹkan.
Ọkọ ẹ̀ náà ń kọ́?
Wọ́n ṣe ní attack hired assassin.
Ṣé kò pọ̀ ṣá? Sorry. Àǹtí, ṣẹ́rí kò sí nǹkan tá a máa ṣe ń sìn ju pé ká ṣiṣẹ́ abẹ fún wọn. Ẹ má worry, everything is going to be alright. Àdúrà ní gbogbo nǹkan, ṣó ti yé yín? Ọlọ́run á gbàkóso. Ẹ fọkàn balẹ̀, ṣe ti gbọ́? Sorry.
May their gentle souls rest in perfect peace. Amen. Yeah, please sit. Mi ò ní fẹ́ kí eléyìí tó ṣẹlẹ̀ kí ó affect iṣẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí a fẹ́ ṣe sí. We love them, but God loves them the more. So, as you all know, pé I'm in charge of the two teams now, and then I really want us to work together so that we can achieve a lot of things together. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jára mọ́ṣẹ́. Tó jẹ́ pé tí olóògbé náà bá ń rí níbikíbi tí ó wà, inú náà máa dùn pé bó ṣe jẹ́ kó rí náà ni ó rí. So thank you so very much, okay? If you have any questions, you can ask so that I can put an answer to it. Okay.
Oh, sorry to interrupt your meeting.
Hi.
I work from the State Investigation Bureau.
Okay.
I'm Detective Ajao, and here with me is Sandra Joel. We are investigating the murder of one of your executives, the man who lived nobly and died in mobility, Iredeolu.
Yeah, that's true.
Are you Mr. Kunle Adebomi?
Yes, I am.
We would like a private meeting with you, if you don't mind.
Okay, that's fine. Guys, would you guys excuse me? And when I'm done with the meeting, I'll call you guys back.
No problem. Can we have a seat, sir?
Please sit.
Thank you, sir.
Okay, how may I help you?
Báwo ni ẹ ṣe mọ Ọ̀gbẹ́ni Ìrédé sí?
Olú Ìrédé, ẹni tí mo mọ̀ bí ẹni mowó ni. Kódà àjọṣe kékeré ni. Tó fi jẹ́ pé iléèwé kan náà gan la jọ lọ. He is a man of so many people. Ẹni táyé nífẹ̀ẹ́ ni. Very smart, intelligent, always ready to give his best to everything he does. This situation is really a very sad one, but I know God knows best. He's a very good boy.
It's quite a pity.
It is.
A jẹ́ wípé àwọn tó sọ wípé ẹ mọ̀ ọ́ dáadáa, wọn ò purọ́.
You are very correct.
Nítorí bí ẹ ṣe júwe olóògbé, ó jẹ́ ká mọ̀ wípé ẹ súnmọ́ra pẹ́kípẹ́kí. And with the kind of description of him and the accolades, it shows you guys were so close.
You are very correct.
Téèyàn bá wá dáa bẹ́ẹ̀ yẹn, tó nínú re, tó níwà re, what do you think could be The reason behind his death.
Ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀. Kò sẹ́ni tó mọ ìtúnú rò. Àti wípé ìlú gángan, ojú ló kọ séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Péyàn nínú rẹ̀, àmẹ́ni tó ń bínú rẹ̀ èèyàn. The truth about this whole thing is he is a very good man, but I still feel I love him. We all love him here, but God loves him most.
Lẹ́yìn iṣẹ́ tí ẹ jọ ń ṣe pọ̀ yìí, ẹ ò dẹ̀ mọ business mìíràn mọ́ olóògbé?
That's all. Just this one.
Mr. Akunle.
Yes, sir.
Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi ìṣẹ̀lẹ̀, at the crime scene, nínú mọ́tò tí ẹ̀mí olóògbé bọ́ sí, a ṣe àbápàdé lẹ́tà kan nínú mọ́tò náà tí ó dẹ̀ tọ́ka sí wípé ẹ̀yin lẹ kọ lẹ́tà yìí.
Okay. Òótọ́ ni, èmi ni mo kọ. Mo dẹ̀ kọ láti fi rán létí nítorí ó ní business kan tí èmi àti ẹni tó ń mọ̀ tí a jọ ń discuss. Lẹ́tà yìí mo kọ, mo mú fún láti fi rán létí pé kó má gbàgbé ni.
It's okay.
Àwa náà rí bẹ́ẹ̀ torí a ti ka lẹ́tà yẹn, but anyway, tí a bá tún ní àwọn ìbéèrè mìíràn láti béèrè lọ́wọ́ yín, a ó máa ránṣẹ́ sí yín. Mo dẹ̀ lérò wípé ẹ máa dá wa lóhùn.
Anytime, I'll be here to answer any of your questions.
Thank you, sir.
Thank you so much for coming around. I really appreciate it. Thank you.
Thank you, sir.
Thank you.
Thank you, sir.
You're welcome.
Ṣé mo lè rí ìyá àtọmọ báyìí?
Bóyá later ẹ lè yọjú sí wọn, àti ìyá àtọmọ, àwọn méjèèjì wà òkè, kò sí problem. So later ẹ lè wá yọjú sí wọn.
Ẹ ṣé gan. Thank you.
Congratulations.
Ẹ ṣé gan, tó náà ṣe ṣé.
Hello. Ah, doctor. Ẹ ṣeun mi. Ṣé ò sí? Mo múra tí máa bọ̀ ńbẹ̀ náà ni. Ó ti bímọ. Ó bímọ fúnra rẹ̀. Fúnra rẹ̀. Olúwa ò ṣe o, mo dúpẹ́, mo dúpẹ́, ẹlẹ́dàá mi, ẹ ṣé. Dókítà, ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Akọ́nbàbò, ẹ wo, mo tiẹ̀ ti ń bọ̀, mo ti ń bọ̀, mo bá yín tán nísìn. Ẹ Àjọkẹ́ bímọ láì ṣiṣẹ́ abẹ. Ah, ẹlẹ́dàá mi ò ṣe, Ọlọ́run, mo dúpẹ́, Olúwa ò ṣe tó dojú àdúrà tì mí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Kúnlé, sórí, mo ti sọ fún ẹ, ó máa ní láti fọkànbalẹ̀ ni o. Àyè tí ń jájú lórí ọ̀rọ̀ yìí, wá fọkànbalẹ̀ ni.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí ó dùn? Mo láwọn èèyàn tí wọ́n ń bẹ̀rẹ̀ sí interrogate mi, wọ́n sọ fún mi pé ok, tá bá ní wọ́n ní rí traces, tán bá lọ rí traces nǹkan.
Ṣé nǹkan tó ń sọ fún mi sì ni pé o fẹ́ lọ sí àgọ́ ọlọ́pàá, ó máa lọ sọ fún wọn pé wọ́n lọ ṣiṣẹ́ yìí?
Ah, iṣẹ́ kí ni mo ṣe? Mo fún yín lówó ni, ẹ̀yin lẹ ṣiṣẹ́ náà. Kí ni tèmi pẹ̀lú mo ṣiṣẹ́?
Wà á dẹ̀ filẹ̀ fún wa. Nítorí pé Django, nítorí pé ò mọ Django tá à ń sọ yìí ni o. Ẹyẹ ni Django, ọ̀ lè mú, òkè ló ń fò. Ó máa ní láti farabalẹ̀ ní ọ̀rẹ́. Farabalẹ̀ ní.
Kí n gbà pé kò sí wàhálà.
Kò sí wàhálà lórí ọ̀rẹ́, gbàgbé. Ṣùgbọ́n Django ni kò ń ṣe ọmọ kékeré nídìí iṣẹ́ yìí tó gbé sáyà yìí.
Kò sí wàhálà, ó ti yé.
Kò dí kankan jàre. All right now, later.
All right. Kí n gbà pé kò sí wàhálà. Kí n gbà pé kò sí wàhálà.
Àfikọ́ pamọ́ aṣọ ìrègbè alárànbarà. Bínú bá ṣe bí gbà kedere làbárí kun wá ṣẹ́bi kedere.
Sórí gèlègèlè ti ń pọ̀ jù nínú ilé yìí. Mo ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ, torí respect mo ní fún ọkọ mi ni mo ṣe ń dákẹ́ tí mi ṣe mọ̀kàn tí mo lè sọ. Sórí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé ló ní wèrè ni ó ló já wèrè gan nínú ilé? Ó ní ó sán lórí gidi gan nínú ilé yìí. Tó bá di àṣà máa fi ẹ sí imú mi. Tó bá lọ wá já wèrè ju màálù lọ wá fẹ́ kúrú màá bá ìdọ́gba. Níwọ̀ kíní burúkú rádaràda yìí, aláìgbẹ́kọ̀ ọmọ.
Irọ́ lẹ pa, ẹ máa kó àbùkù.
Lémi.
Ẹ̀yin ẹ máa kó àbùkù. Ẹ̀yin tẹ́ ti gbé ìgbé orí yín fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ.
Ee, lémi kékeré fún kọ̀lọ̀kọ̀. Ṣé Yorùbá náà ló sọ yìí? Ó dé fi Yorùbá ń pa oní Yorùbá lẹ́kùn. Kí ló dé? Tó bá lè ṣèdè, sọ èdè ìlú ẹ̀ náà. Kí ni rádaràda, kí ni burúkú yìí? Wọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Yorùbá ni mí, Yorùbá ni ọkọ mi. Ó kò sí àyè ẹ níbí báyìí. Ó yìí máa lọ sí ìlú yín lọ fẹ́ ibo ẹgbẹ́ ẹ. Níwọ̀ kíní rádaràda aláìlẹ́kọ̀ọ́ yìí. Mo kò tiẹ̀ dùn mí fún ẹ. Ó ti ya wèrè torí mo rí pé mo ń gbóòórùn wèrè gan lára. Ó ti ya wèrè, wèrè gidi.
Wèrè, I will show you mad person. Wèrè àbí? Èwo lẹ fẹ́ rí? Ṣé ti Yaba ni àbí ti Aro?
Ta ló ya wèrè nù?
She started it. She called me ọmọ Igbo.
Ó pè ẹ́ lọ́mọ Igbo. Ọmọ bo ni ẹ́? Okay.
Sir, mo ti unlock phone yẹn.
Okay.
So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé SIM yẹn ó ti block.
Okay.
Torí ẹni yẹn ti retrieve ẹ̀ lọ́n.
Okay.
And ohun tí mo wá ṣe ni wípé mo link gbogbo call, incoming calls and outgoing calls ẹ̀. Mo divert ẹ̀ sórí line sister.
Sandra, okay, good.
Yeah. So gbogbo calls tó bá ti ń receive báyìí, tó ti make, àwọn náà máa Wọ́n ní access sí, wọ́n dẹ̀ máa.
And ní access. Okay.
So wọ́n lè
Okay.
So SIM yẹn wà lórí ẹ̀ bọ́ kò kọ everything. But orúkọ ẹni yẹn gangan tẹ́ni kí n get, òun ni Samuel Ojo.
Wow, that is good.
That's the start.
Good.
That's the start.
Good. Thank you very much.
Thank you. Thank you so much.
Yeah, we'll take it straight to the upstream.
Sure. Thank you. Thank you. Hello, Mr. Ajao. Mo ti wà lótẹ́ẹ̀lì room mi nísìn. Django. Wọ́n wà ní room tiẹ̀ náà. In fact, gbogbo conversation tó ti make látàárọ̀, àjọ make ẹ̀ ni. Ẹ má worry. Ẹ̀hẹ́n, ó ní pé òun tiẹ̀ máa dé club 13. Ẹ má worry. You know he's a smart guy. Mo ní láti change gbogbo looks mi. Ó ti rí mi ní different places lénìí. Okay, sir. Okay, ẹ má worry, ẹ má worry, a máa mú. Trust me on that. A máa mú. Okay. Okay, sir. Bye bye, sir.
Kí ló dé tó sọ̀rọ̀?
Ọ̀gá, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
Oh, ọ̀dà máa kọ́ ẹni tó máa sọ́nsìn.
Yé yé, ọ̀gá, ah, ẹ dúró.
Talk to me!
Ẹ dúró, máa sọ̀rọ̀, ẹ má yìn, ẹ farabalẹ̀, ẹ kúrò.
Go and check my record in Nigerian police.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé kúrò, màá jẹ́wọ́, ẹ má yìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yìn, ẹ jọ̀ọ́.
Talk.
Ṣe rí, Kúnlé ló wá rojọ́ fún mi, Kúnlé ló, mo ní kí n gbèjọ rẹ náà ni, intermediary lásán mo jẹ́ láàrin Kúnlé àti Django. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tẹ̀sí kọ́kọ́ bá mi gbé, ẹ kọ́kọ́ bá mi gbé bọ̀ yìí síbí báyìí.
Intermediary.
Bẹ́ẹ̀ ni, intermediary lásán ni mo jẹ́.
Oh, you are an accomplice. Iṣẹ́ wo ni Kúnlé rán ẹ sí Django?
Ó ní ká bá òun waste Olú.
Kẹ́ waste Olú?
Bẹ́ẹ̀ ni sà.
Àpọ́nlé ni fashion designer, tailor ni tailor ń jẹ́.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́.
Kẹ́ ẹ pa.
Gbogbo ẹ bá ṣe sọ sà, ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ ti pa.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tó ń ṣọ́ mi káàkiri? Kí ló dé tó fi ń ṣọ́ mi? Ìwọ, wọ́n rán ẹ níṣẹ́ ẹrú, o ò lè fi tọmọ jẹ. Look at! Yes, ọjọ́ ikú ẹ pé lónìí. Èmi Django lórí ojú àṣà ni mò ń lò. Mo rí lé, mo dẹ̀ róde. Ìwọ, o mọ̀ pé àìmọṣẹ́ kò rógùn ọ̀kà ló jẹ́ kó korí bòmí gbóná. Ọjọ́ ikú ẹ pé lẹ́nìí. Move!
Hold it! You make a move there, I pull the trigger. Your hands behind your head, now! Interlock your fingers. Now move. You try to be smart, I bet you dollar to donut, I will clear your doubt.
Ah ah, ọmọ, sórí lọ́wọ́ tí Chelsea wà yìí, wàláì, tí wọ́n bá gbá Arsenal mú, Chelsea bá gbá Arsenal mú. Ah, no.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, uncles, ẹ jọ̀ọ́, kí ni problem yìí ná? Ẹ máa wá síbẹ̀ every day, ẹ máa argue lórí pépà mi, ẹ̀ẹ́dẹ̀ ní ẹ̀yọ̀ kan mo lọ ń bẹ̀.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Àlàyé, ní sùúrù náà, tá a bá ra pépà lẹ́nu àdẹ̀ tó máa rà lọ́la. A ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ṣe ìsọ̀rọ̀ tán. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kó ya, ẹ dá fún mi báyẹn o. Tẹ́ bá fẹ́ kọ́ àbùkù, ẹ jọ̀ọ́, ẹ fún mi báyẹn.
Fọkàn ẹ balẹ̀.
Ẹ fún mi báyẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Àfikòkò bàtírí ayé, àbínú dúdú tó tán funfun jáde. Bàbá yóò rí ọ. Kedere kedere níwájú Elédùà. Kedere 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 kedere. Kedere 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 kedere. Bínú bá ṣe bí gbà. Kedere làbárí kun wá ṣẹ́bi. Kedere. Kedere. Àfikòkò bàtírí ayé. Kedere níwájú Ẹlẹ́dùà.
Ọlọ́pàá, tẹ́ ṣe ń wò mí, èmi ò ń parọ́ o, mi ò ń tọ̀yàn, jẹ́jẹ́ mi ni mo ń ṣe. I am a complete gentle hard person.
What an oxymoron. Mr. Samuel Ojo, can you give me your own definition of complete, gentle, hard man?
Kò yí ẹ àbí? Mi ò ń tọ̀yàn, jẹ́jẹ́ mi ni mo ń ṣe. In that case, I am a gentle person. Ṣùgbọ́n ejò ọ̀ká ni mí tó gorí ebè tó lé fùrù kọ̀kọ̀. Téèyàn bá tọ́ mi, máa túraká fún ilẹ̀ aṣọ̀fọ̀ ẹ̀. I am a hard person. Tó bá pa méjèèjì pọ̀, wàá rí i pé I am a complete gentle hard person.
Mr. Complete Gentle Hard Person, Django. Kí ló wà láàrin ẹ̀yin àti Mr. Yemi? Torí a ti rí gbogbo call logs yín, a dẹ̀ ti rí pé ẹ ti ń bá wọn sọ̀rọ̀ for a very long time now.
Ta ni Yẹmí is the question. Àbí? Èèyàn ni Yẹmí.
Will you shut up? Kí ló ṣe yín gan-an? Ẹ wò, ṣe rò pé ọ̀rọ̀ bread and butter làwọn sọ bí ni? We're talking about human beings' life. Kí ló ṣe? Ẹ wo, ẹ wo, ẹ wo, wo, ẹ wo. Ok, níbo ni Yẹmí ń gbé?
Ah! Eré bẹ́dùn nílẹ̀ ó dọ̀lẹ́. Èmi ló ń pariwo mọ́. Èèyàn ní Yẹmí, ilé ayé dẹ̀ ní Yẹmí ń gbé. Period.
Ṣé ẹ mọ̀ pàgbàlagbà ni wọ́n ni? Mr. Django, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni conversation tó wà láàrin ẹ̀yin àti Yẹmí last? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Ẹ dẹ̀ sọ̀rọ̀.
Láti bo? Kí ló wá ṣe ní àyín?
Bàbá, à ń lé ọ̀daràn kan bọ̀ ni. A dẹ̀ rí pé ọ̀gangan bí gan ló ságbà. Bá a dẹ̀ ṣe ń wò ó, ó dà kó sá wọnú bí.
Exactly. Ẹ̀ ń lé ọ̀daràn bọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ wá rí i pé ó sá wọn yàn yín. Wo ọ̀gá ọlọ́pàá, kò sọ̀daràn tó wọ àyín. Kódà láti àná lóníjó ti ń jó tí aláyọ̀ ń yọ̀. Ọdún bàbá ni mi ni mo sì ń ṣe. Ọ̀daràn kankan wọ àyín o. Ẹ dákun, ẹ wá mọ́ lọ. Àní kò sí ẹnì kankan tó wọ yàn yín.
Bàbá, ẹ mí pé ọ̀daràn kankan wọ bíbá?
Kò sọ̀daràn tó wọ bíi. Ẹ wá máa lọ.
Ẹ má bínú gbà yẹn. Okay, let's go.
Elétí lápá làwọn ará bíi o. Mo ní ọ̀daràn wọn àyín, ẹ tún wá ń wọlé. Ẹ wo, ẹ máa bọ̀.
Please, to make any move, you're a dead man. Now your hands behind your head. Interlock your fingers.
It's clear.
Move into the car.
Now move.
Ah, kedere, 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 kedere. Ọ̀tá fàsókè yìí dọ́bọ̀ rí kedere, bó ṣe burúkú ló yàn án kedere. Ọlọ́run lọ́mọ tí ẹnìkan ò mọ̀ tó pamọ́.
Ọ̀gbẹ́ni Kúnlé, tí wọ́n náà ti rí báyìí. It shouldn't have been you. It shouldn't have been you. In this day and age, tó wá ń fọ̀rọ̀ tí ò tọ́rọ̀ kó ẹ lómi ọbẹ̀ jẹ. It's a mere superstition.
Kò ń ṣe superstition, ó gbógo mi ni. Ó gbógo mi ni.
Pé wọ́n gba bàtà lẹ́sẹ̀, wọ́n kò fún ọmọ kan, ìpè dẹnu ògo ẹ̀dẹ̀ ti wà transferred to him. It is not done. This issue, I mean, on ground is a dime's worth. Kò tó nǹkan kan. Ó dá tó bá wá délé ẹjọ́ sìn, wà wá débẹ̀ wá ní pé ó gbògo mi ni. It is not admissible in the court of law. Ah, Olúwa mi o, wọ́n bọ́ bàtà mi fún ní ògo mi dẹ̀ fún mọ́. Ṣe bó Olúwa mi á sọ pé gba ògo ẹ̀ padà? Àwa ti ṣe èyí táwa lè ṣe. Since you have given us blow by blow account of the whole scenario, èyí tó dẹ̀kú wà lọ́wọ́ ìjọba ní court of law.
As you can see, there is no hiding place.
Yẹmi ló gbéṣẹ́ rán mi pé kí n pa Olú. Where did you get that information?
Mr. Samuel Ojo, agbọ́n òsẹ́, oyin òsẹ́, ìkàndú tí ń ṣe wá ń sẹ́. We've heard from the horse's mouth.
Wo, dúró, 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 wo bó ṣe ń dá mi lóhùn. Simple question. Kí ló dé tẹ̀yìn ọmọ èèyàn ò mọ bí wọ́n ṣe ń dáhùn ìbéèrè? Where did you get that information? Because the information is wrong.
Mind your tongue. Anyway, we've heard from the horse's mouth. A ti rí òkodoro ọ̀rọ̀.
Oh my God. Where? Who told you? Simple question. Lágbájá ló sọ, tàmẹ̀dò ló sọ.
It's okay. Yẹmí àti Kúnlé tí wọ́n gbéṣẹ́ fún yín ti jẹ́wọ́ fún àwa.
Ṣé wàá rí àwọn tó sọ fún yín o? Irọ́ ni wọ́n pa. Yẹmi parọ́ mọ́ra ẹ̀ ni. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé mi ò mọ̀rọ̀ pa. I am a crime activist.
Crime activist again?
Yes. Kò yé yín àbí? Mo máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni. A jà fún ẹ̀tọ́ ṣùgbọ́n tí ò náà ní òfin òun ni mí.
Why?
I fight for public opinion, but criminally.
Kò yé mi, sir.
Kò yé yín. Ṣe ìrídìí tí mo fi ń jà fún ẹ̀tọ́ láì náà ní òfin ni wípé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé òfin, ẹ máa ń ṣìyàn mú. Ìdí rèé tí orí fi pọ̀ ní mògún ṣùgbọ́n tá ìṣẹ́ pọ̀ ń bẹ. Wo, èmi ò fẹ́ kẹ́ fìyà jẹ aláìṣẹ̀. Lóòótọ́ Yẹmi wá sọ́dọ̀ mi, but he did not pay.
Okay, I'm confused. Ta ló wá rán yín níṣẹ́ yìí gangan gan?
Nítorí yẹ kẹ́ béèrè gan leléyìí, ẹ kàn ń káàkiri. Èmi ni mo mọ bọ́rọ̀ ṣe rí, èmi ni mo mọ jinlẹ̀jinlẹ̀, torí ohun tó ṣókùnkùn sójú yín àti àwọn ọ̀gá yín tó kù kedere ni lọ́dọ̀ tèmi. Ah! Gold mi rèé o, ọmọ fúnra ẹ̀. Ah! Ó tún dùn yàtọ̀, ojoojúmọ́ ló kàn jẹ́ kó rí mi ó wú. Ó dẹ̀ ṣẹ̀ mí o. Ah, ṣó fẹ́ lé mi síta ni?
Ó mọ̀ pé èmi ò ń tójú bọ ọmọ ẹlẹ́lẹ̀ káàkiri ìlóde.
Wo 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 wo. Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi.
Kí ni nǹkan yẹn náà?
Ṣé wàá ṣe?
Ah, àìṣe ti jẹ́. Ibi tó bá wù ẹ̀ fùfú lẹ̀lẹ̀ ló máa ń darí ìgbẹ́ sí. N tó bá dẹ̀ wo ló wú ẹni ló máa ń múyàn ṣe. Kí ló fẹ́ kí n ṣe tí mi ò ní ṣe? Àbí wọ́n kọ́?
Ó dá ẹ lójú.
Ah, God mi rán mi níṣẹ́ ní kí n kóná lẹ̀ báyìí kí n kọwọ́ bọ̀.
Bébè, wọ́n ti gbàṣẹ́ lọ́wọ́ mi o.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ah, làbárè.
Bọ̀bọ́ kan náà ṣẹ̀ṣẹ̀ gbé dé iléeṣẹ́ wa báyìí tó ní orí nǹkan tó gbé gbogbo iṣẹ́ pátápátá ó gbé sórí ààrẹ. Ó ní àwa kan òun ti yẹ fáìlì wa wò wípé àkójú òṣùwọ̀n, wípé SSC láfi náà fi gbà wá síṣẹ́, àdẹ̀ ń lọ fi ṣe àkà à ń ṣe oríṣiríṣi, wípé ní department kọ̀ọ̀kan kọ̀ọ̀kan gan ó láti pọ̀ jù, ó ní bíi 10, bíi 20. Ó ní sòkí là ń ṣe, ó ní ó jẹ́ kán check gbogbo wa pé we need to be checked.
Ah, ó yá wèrè ni.
Kí ló a ṣe kíní kan? Ó ní rárá o, mo ṣáà wà lára àwọn tó ń sack.
Ó sack ẹ?
Bẹ́ẹ̀ ni.
Orí ẹ̀ fẹ́ burú ni.
Ó dàbẹ̀.
Ah, ó ń ya wèrè ni.
Ó ń yà.
Ó dà, kí ló wá fẹ́ ká ṣe báyìí?
Mo fẹ́ kó bá mi pa.
Kí n mú balẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwú ọmọ aláṣẹ là. Kí lè gbòǹ ṣe tó lóun ò lè bomi lójú? Ah! Èmi Jágò, ìka ńlá aborí pọ́npọ́n ìkàmùdù ọba àwọn èèrà. Iṣẹ́ ti ṣe, ṣùgbọ́n ẹni tí mo wá rò báyìí ní ti owó tá a máa ń ná, tọrọ owó tá a máa ń ná lórí àwọn iṣẹ́ yìí. Ah, owó pọ̀, àárọ̀ tààrẹ̀ tù instrument tá à ń lò owó ni. Àwọn boys a máa fún wọn lówó. Ah, ìyẹn ni.
Baby, one week màá lò níbi tí mo wà yìí. Ìyẹn dẹ̀ ti ṣe owó yẹn rẹ̀.
Ah, ó fẹ́ lu ọ̀sẹ̀ kan lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni, kò ní di ọjọ́ kan.
Ah, good. Bọ̀bọ́ yẹn ti kú.
I trust you.
It has been done already. Gbàgbé ẹ̀, ó ti kú. Ó máa lọ ọ̀sẹ̀ kan bí.
Jẹ́rìí ẹ̀.
Wo, arabi wà lọ́nà. Ọgbọ́n fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ni, bó ṣe ṣàlàyé fún yín yẹn gan-an, bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Èmi ni mo ní kó pa á.
Ìkà mà ni ẹ́. Ah, you are wicked. Obìnrin tí wọ́n fi ń ṣépè sọ.
Spare me that! Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀? Èèyàn gba iṣẹ́ lọ́wọ́ mi, ó pa mí sáyé. Adìyẹ dà mí lóògùn nìní, mo dẹ̀ fọ́ lẹ́yìn, kí ló burú bẹ́ẹ̀?
We need to do verification of credentials. In fact, mo ráwọn tó jẹ́ pé primary school certificate of owó iṣẹ́ yìí. People like that, we can retrain them, send them out, let them go back to school and come back to be productive in this company. In fact, I have some list here, if you tell my mind, ma. People like Gold Oluwakemi.
Èmi ni mò ń gbọ́ bùkátà gbogbo ilé. Mo bí ọmọ mẹ́ta, mo lọ́kọ, mo níyà, mo ní bàbá. Ó dẹ̀ gbàṣẹ́ lọ́wọ́ mi, kò fún mi ní mi. Kí ló fẹ́ kí n fi máa ṣayé o? Mo wá pa, mo wá ní you are wicked. Obìnrin tó fi ń gbóbìnrin ni. Excuse me, do you think it's easy to get a job in this country?
Kúnlé, ògbólógbòó ọ̀daràn, ọ̀dájú gidi ni ẹ́. Nítorí owó jíjẹ, nítorí ìlara, ó rán ọmọ ẹnìkejì ẹ lọ sí ọ̀run àpàpàǹdodo.
Ẹ̀wò, èṣù ló lò mí, èṣù ló lò mí. Irú ẹ̀ ò tún jẹ́ ṣẹlẹ̀ mọ́. Mi ò tún jẹ́ ṣerú ẹ̀ mọ́, mi ò ní súnmọ́ sàkání irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́.
Dákẹ́ ẹnu ẹ. Àṣìṣe orú àṣìṣe wo nìyẹn? Ah ah, imagine. Okay, tó bá yẹ pé àwọn tó rán tó kówó fún pé kán lọ ṣiṣẹ́, tó bá ti kọ́kọ́ débẹ̀ tó ti pa, ìwọ náà ó lọ́wọ́ sí nìyẹn.
Ah, torí ẹ̀ náà ni mo ṣe ń dúpẹ́. Ẹ jọ̀ọ́.
Dákẹ́ ẹnu ẹ. Ah ah.
Ọ̀daràn, ẹ má bínú, ẹ ṣàánú mi.
Ṣé èyí tó ń sọ yìí ló fẹ́ jí ẹni tó ti rán lọ sí ọ̀run àpàpàǹdodo àbí?
Ẹ jọ̀ọ́, kó tún ṣẹlẹ̀ mọ́.
Ibi tí wọ́n fojú sí ọ̀nà ò gbàbẹ̀. Ṣó ti yẹ báyìí? Officer,
Yes, ma.
please bring in that gentleman.
Thank you, dear. Ṣọ́ra yẹ ẹ báyìí. Jókòó, my dear.
Ẹ ṣe mọ̀.
Ó yà ẹ́ lẹ́nu.
Obìnrin, dáríjì mi.
Kí n dáríjì ẹ? Èṣù, nice one. Now, ṣé wàá rí èṣù tó ṣe yẹn? Hmm? Tó bá ti délé ẹjọ́, wàá sọ fún adájọ́ pé èṣù ni o.
Má ṣe bẹ́ẹ̀, rántí àti bẹ̀rẹ̀ wá. Mo fẹ́ ní kó bá bẹ̀ wọ́n tẹ́lẹ̀ náà ni. Mo bá bẹ̀ wọ́n.
Ṣó ya wèrè? Ẹ wò máa ẹ máa ṣe. Ẹ ká ní kò ń ṣe ti àwọn medical team ọlọ́pàá tí wọ́n response sí distress call ni. Ẹ kí làwọn máa wí ná?
À ń ṣiṣẹ́, à ń gbìyànjú.
Tẹ́lẹ̀ àwọn máa ń fojú fi kó bóyá àwọn agbófinró wa, bóyá àwọn ò mọṣẹ́ àbí bóyá àwọn ò fẹ́ṣẹ́ ṣe ni. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí, ó convince mi pé nítòótọ́ ìṣẹ̀lẹ̀ ń ṣe. Ah, ìwọ ó mà burú o, ó dájú o, tí mo pè é lọ́rẹ̀ẹ́ mi.
Ẹ Ọ̀gbẹ́ni Olú, mo fẹ́ gbà ẹ́ níyànjú. Ìwọ náà máa tẹ̀ jẹ́jẹ́. Ẹni tó bá dúró kó máa ṣọ́ra nítorí ilẹ̀ máa ń yọ̀. Ok, nítorí pé o ti ní opportunity, wọ́n fi ẹ́ ṣe olórí wọn, o wá bẹ̀rẹ̀ sí ní oppress wọn, o láwọn kan ò ṣe dáadáa, o sack wọn, o ṣe. O mọ̀ pọ́n ní family ni, báwo lo ṣe fẹ́ kí wọ́n take care family wọn? Ẹni tó bá gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, bí ìgbà tó gba ẹ̀mí èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó di ọ̀daràn, bí orú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tá à ń treat lọ́wọ́ ẹ̀.
Èmi ń ṣiṣẹ́ mi bí iṣẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò qualify.
But ò bá tiẹ̀ try láti tún tọ́ wọn sọ́nà, kò ń ṣe pé bóyá kò wá sack wọn. Ò bá correct wọn náà, wọn kan tó ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run ló kó ẹ yọ. Ọ̀rọ̀ yẹn ò sí lọ́wọ́ àtàwa mọ́.
Ṣó ìyá rẹ̀?
Ìwọ àtijọ́ ìjọba lẹ́lẹ́jọ́.
Ìjọba?
Bẹ́ẹ̀ni. So officer, take him away.
Yes, Move. Maintain.
Àsìkò tí a bá ń jíròrò, òjijì ẹni akúni. Àsìkò tí a bá ń wò lẹ́ o, a lè rí ń tó. Kò sí ń tó pamọ́, tọ́jú Ọlọ́run ò lè tó. Fẹ̀sọ̀ pẹ̀lẹ́ máa ṣàyè, òun ayé abáyé lọ. Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ tó pamọ́. Ẹlẹ́dùn ọlọ́mọnú àtọkàn kọ́. Ohun àbàbò níṣe, ọ̀rọ̀ ìtàn ni ó dà. Èrò tí ń ro jẹ́jẹ́, kedere la rí. Ah. Kedere, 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 kedere. Ọ̀tá fàsókè yìí dọ́bọ̀rí. Kedere. Bó ṣe burúkú ló yàn án. Kedere. Ọlọ́run lọ́mọ tí ẹnìkan ò mọ̀ tó pamọ́. Filẹ̀. Ẹlẹ́dùn ọlọ́mọnú àtọkàn kọ́. Ohun àbàbò níṣe, ọ̀rọ̀ ìtàn ni ó dà. Èrò tí ń ro jẹ́jẹ́, kedere la rí.